Ọmọ Yorùbá, ó ti lẹ́tìkẹ́ gan ọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ bóyá wọ́n rán bàbá Tinubu sí wa ni, bóyá wọ́n ní bàbá Tinubu wá gbẹ̀san kínní kan lára wa ni, èmi ò mọ̀ o. Ògún gbọ́, ó ti lẹ́tìkẹ́ gan. Àwọn ìyá tó bọ́ sí òwò tí wọ́n lọ sáàrin, wọ́n lọ sílé ọba la sọ̀rọ̀ lánàá pa Mr Sunday. Àwọn obìnrin mìíràn tó ti ṣí bọ́ta ń sìn. Ẹ ní fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá custom. Fíìmù pọ̀ nu fídíò yìí o, Ọlọ́run, fíìmù tẹ̀ máa wò, fíìmù yẹn long gan. Ẹ̀yin kábíyèsí wa, kò fọ́nì o. A ti rí kábíyèsí tó kúnlẹ̀ fún gọ́vnà níta gbangba, apariwo síta, "Ah, kábíyèsí kúnlẹ̀ fún gọ́vnà, kábíyèsí." Wàláì, kò tó ìtẹni tí mo fẹ́ sọ fún yín. Kábíyèsí yìí ṣe, kábíyèsí ti kúnlẹ̀ síwájú pásítọ̀ tá à ń pariwo kábíyèsí. Ọlọ́run, ìyẹn preamble ni. Wọ́n ti ń wá àwọn kábíyèsí káàkiri lórí ilẹ̀ wọn tá à ń rí yẹn. Àṣẹ́dẹ̀ play la wà eléyìí. Kábíyèsí abájọ wọn ni wọ́n ti yàtọ̀ àwọn olórí wa. Wọ́n ní wọ́n ti rún àwọn olórí nírùnkùrùn, wọ́n ní wọ́n ti ṣe bẹbẹ fáwọn olórí lóríṣiríṣi, wọ́n ti ṣe yàmàyàmà fún àwọn olórí, wọ́n máa ṣe yàmàyàmà fáwọn olórí ilẹ̀ Yorùbá náà. Tẹ́yìn kábíyèsí wa náà máa ṣe yàmàyàmà ni. Àní bú yín, ọ̀sẹ̀ ká má máa borí adé. Èmi ò dẹ̀ ní kí n bú yín tẹ́tẹ́lẹ̀, mi dẹ̀ tún ní bú yín náà. Ṣùgbọ́n máa rí kábíyèsí lọ́jọ́ bí wọn Yorùbá tó bá wò ó débẹ̀, fọwọ́ bojú ẹ ni o, torí ó lè gbomi lójú ẹ o. Bàbá Tinubu, bóyá ẹ̀rẹ́ ni sọ fún yín, mo kàn ní kí sáré wá sọ fún yín, kí sáré já yín sí. Kò sí ìlú tó wà tí obìnrin ti ń sun ẹkún tí ìlú yẹn máa tò. Obìnrin ní iyọ̀ ayé, obìnrin ní iyọ̀ ayé, ṣùgbọ́n iyọ̀ yẹn lẹ́yìn ń da omi sí kó lè bá a dòbu. Ọmọ ìyá mẹ́ta wà, àwọn kan bọ́dà wọn ó wà ní ṣíṣílẹ̀, àwọn lè ń lọ sóko, wọ́n lè ń ṣọ̀gbìn. Àti wípé àwọn governors wọn tí wọ́n ń ṣoríṣiríṣi, tí wọ́n ń ta oúnjẹ ní 50%. Àrí governor, kí lorúkọ ẹ̀, ìlú yìí, Niger State, bó ṣe ń ṣe. Adamawa ní kí ló ṣubú tẹ̀ ń governor tí wọ́n náà ṣe, ó ń ṣe normal normal níbẹ̀ fún wọn. Oríṣiríṣi àwọn ẹ̀ṣà ń gbádùn náà bá ti wọn ni, ó bí ń tí kò bí ń tí, ó béńbé kò béńbé, wọ́n ń gàlàsè níbẹ̀. Oníkú ń sẹ̀pọ̀n láyè tí wọ́n ń bẹ̀. Inú gbọ́ wọn tó máa ju àdó tó máa para wọn síbẹ̀, ń para wọn ní òkan wa. Àwọn náà nira wọn tí wọ́n ń ṣe ara wọn bó ṣe wù wọ́n. Ọmọ ìyá kan nìyẹn o, ọmọ ìyá yẹn kan nìyẹn o. Bọ́dà tí wọ́n wà ń ṣíṣí sílẹ̀, wọ́n ń kọ́ anything anything wọlé o. Yes, gbogbo wọn tó ń ṣe fún tíyà wọn ṣe fún wọn yẹn kò tẹ́ wọn lọ́rùn o. Wọ́n yìí sọ fún ìyá wọn pé àwọn máa tẹ̀ sójú ìyá wọn ni. Ok, àwa tẹ̀sán pé wa ní ẹ̀gbọ́n, àwa wà níbí àmẹ̀lẹ́ ń bẹ̀ asset mọ́mọ́ kan àṣẹpọ̀n à ń wò. Ọmọ ìyá kejì òun làwọn Ìgbò, àwọn yẹn dúró gbáǹkọ làwọn ṣojú tọlọ́mọ kan ló ṣòro. Àwọn làwọn ò rẹ́ anybody iṣẹ́ wọ́n ní lórí ilẹ̀ àwọn. If you ask, you collect. Wọ́n lórí ilẹ̀ àwọn, wọn anybody kò lè dẹ́rù bà wọ́n. Wọ́n speak language tí Nigeria government gbọ́ fún Nigeria government. Ẹ̀ ń ṣe fún wọn, wọ́n ń ṣe fún yín. Ẹ̀ ń bá wọn fà, wọ́n bá yín náà fà. Ìjọba ara yín pò àrísí wọn wá tán. Àwọn ọmọ Ìgbò sí wọ́n ń gbé tòmátò, àgbàdo, wọ́n ń ṣe fídíò, wọ́n ń ṣú ẹ̀ fún wa pé àwọn ti bọ́ lọ́wọ́ ìyá àwọn tó jẹ́ ìyá òṣì onírin aláràkàyà. Àwọn ń sọ àgbàdo fún wa, wọ́n ń sọ ibi tí tó wá fẹ̀sì, wọ́n ń ṣú ẹ̀ fún wa. Ókè, àwọn tá a pera wa ní ẹ̀gbọ́n, àwa alẹ́ Yorùbá tá a pera wa ní ẹ̀gbọ́n, àwọn làwọn ń wo àdàgbà má dànù. Ṣẹ́gbọ́n ni wá ṣá. Yorùbá ni mí, ọmọ aládé ni mí, kinní kan ni mí. Ẹ wá ń jojú wa, ẹ̀yin enemy within, ẹ ń ṣe mẹ́wàá fún wa o. Everybody ń pariwo ebi, even àfa fídíò pọ̀nù fídíò yìí gan, ọmọ ẹ máa gbé yín tìrabàyè gan. Everybody ń pariwo ebi ń pa wa. Bá Tinubu ẹ̀dẹ̀ bọ́ta ẹni etí yọ custom duty lórí rice. Àwọn èèyàn lè máa gbé rice nísìn. Àwọn èèyàn ń pariwo ebi ń pa wá. Àáfà ń pariwo, pásítọ̀ ń pariwo. Àáfà tó sọ pé yẹn máa mú ọlọ́mọ ò ní jẹ tíra, ọmọ àáfà ò lè jẹ tíra, bá àáfà ti ń sọ̀rọ̀ sókè. Ọmọ pásítọ̀ ò lè jẹ báíbù, pásítọ̀ ti ń pariwo síta. Ọmọ ìyá aláwo ò lè jẹ ewé. Everybody ti ń lọ àti ń kéya yó. Ẹni tí wọ́n fi atarẹ́ lábẹ́ gan kò pariwo tó Nigerians lọ́wọ́ yìí. Now ẹlẹ́yọ custom duty.
Nàìjíríà ti wà confused gan o. Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà gan òye Nàìjíríà. Bàbá ẹlẹ́ti yọ custom duty, àwọn èèyàn lọ gba loan, wọ́n lọ ra gbá, wọ́n lọ ra rice tó máa tà. Àwọn custom wá wọnú ṣọ́ọ̀bù, wọ́n wá lọ ń burgle ṣọ́ọ̀bù àwọn èèyàn, wọ́n lọ ń kó oúnjẹ, wọ́n lọ ń kó rice wọn tí wọ́n lọ gba owó kọ́múlé láǹtà, tí wọ́n gba loan ní bank tí wọ́n fi rà. Ẹ sọ fún wa, kí la ṣe fún yín? Ṣé there is a plan nílẹ̀ Yorùbá pé tí a bá rí ta máa jẹ mọ́, a máa jẹ ní ta bá rí? At least a lè lọ sóko mọ́ nísìn, wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko. Ok, àwọn yẹn tó wá ra rice náà, àwọn kan ni wọ́n lọ smuggle rice yẹn wọlé, àwọn kan ni wọ́n gbé wọlé, àwọn dẹ̀ rà lọ́wọ́ wọn ni. Custom, ẹ wọ́n lọ sí ṣọ́ọ̀bù àwọn ìyá oníyà, ẹ wọ́n lọ ń fọ́ ṣọ́ọ̀bù wọn, ẹ lọ ń kó rice jáde. Tẹ́lẹ̀ mi ò believe o, tó máa sọ máa ní bóyá àwọn boys náà ṣiṣẹ́ yẹn, bóyá àwọn kankan wọlé tí wọ́n ṣàṣiṣẹ́ yẹn. Ọ̀gá custom, ṣé Yorùbá lọ̀gá custom Nàìjíríà? Torí mi mọ̀lú tán ti wá o. Tẹ bá mọ̀lú àbórúkọ, ẹ bá mi kọ sí comment section. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́nu yìí, ẹ ní fẹ́ gbọ́ ọ̀rọ̀ tọ́gà custom sọ. Ògún gbọ́, Ògún ni mo fi búra fún yín. Ẹ ní fẹ́ gbọ́ nǹkan tí ọ̀gá custom sọ lẹ́nu. Bàbá Tinubu, ta ló ń tàn wá náà? Sẹ́yìn lẹ́ ń tàn wá ní àbọ̀gà custom ló ń tàn wá? Ẹ wá àwọn Yorùbá yẹn tú síta. Fídíò àwọn ìyá yẹn náà wà níbi tí wọ́n ń ké, tí wọ́n ń sunkún. Gbogbo ìlú tóbi bá ti ń sunkún, ìlú yẹn ò lè tó. Ọkùnrin tíyàwó ẹ bá ń tó bá máa ń pẹ̀yàwó ẹ̀ lẹ́kún kò lè rí ìlú yọ. Ṣáwọn àfáà yín, àwọn pásítọ̀ yín ò sọ fún yín ni? Obìnrin náà lè wá ní lára. Ẹni tó lọ sóko tágbẹ̀ tó pa sóko, ọkọ obìnrin kan ni. Obìnrin kan ló gbóyún ẹ̀ sínú oṣù fóṣù 9, ọmọ obìnrin kan ni. Àwọn ìyá tí wọ́n lọ, wọn náà ká máa ọ̀gá custom ó lọ́ǹgì gan o. Ọlọ́run, ẹ ń ṣe bíi Nigerian government, ẹ ń ṣe bí ẹni pé ẹ ní kú mọ́. Mo fẹ́ sáré sọ kíní kan fún yín. Gbogbo àwọn owó tẹ̀ accumulate yẹn, tẹ̀ fi ń fi àjẹ tálíkà, ṣe pé tí ní kò fún wa 25 years sábà ti sọ̀rọ̀, because ọ̀lẹ́ni yẹn ti ó ti withdraw ẹ̀rí ẹ̀ ò tẹ̀ kàn mí o. Kíní ẹ̀ máa every time má jókòó máa rìn létí mi ní gbọ̀ngàn gbọ̀ngàn. Ọ̀rọ̀ tí màá yẹn sọ, ọmọ Yorùbá, ẹ̀ di ọ̀rọ̀ yẹn mú o. Ọ̀rọ̀ ni Ọlọ́run tí Tajudeen Abbas sọ, òun ní kọ́kọ́ ló sọ, òun ní kọ́kọ́ o. Ohun tó wà lọ́kàn wọn nìyẹn. Tí Tinubu bá fi lè ṣe pẹ́kẹ́ tó bọ́lẹ̀ ń bẹ̀, tí àwọn Gàmbàrí padà gún orí òye, ẹ rí i pé wọ́n á gbé ọ̀rọ̀ yẹn dé padà. Ojú everybody máa bó ajé ń gbọ́ ògún. Bá ti sọ sí 25 years ni ibi wá ń pa àwọn èèyàn. Ọ̀gá custom, ẹ̀dẹ̀ sọ́wọ́ eléyìí lẹ́nu. Ó ti yé wa, GMO lè fẹ́ tà fún wa bí? No, gbàtà bá róko lọ mọ́, táwọn èèyàn oúnjẹ gbé wọlé, tó bá kó GMO wá, ṣé wọ́n ní ìpínlẹ̀ Yorùbá? Ẹ̀yà fẹ́ force wa. Ẹ ṣàlàyé fún wa, ta ló rán yín sí wa? Ta ló ní kẹ́ wá pa wá? Ta láṣẹ gangan gangan tó máa plan fídíò kan fún yín tẹ máa rí nínú fídíò yìí, kẹ wá wo ìyá àgbàlagbà, kẹ gbọ́n tí wọ́n ń sọ lẹ́nu. Àwọn kàwé, wọn ò ríṣẹ́, ẹ̀dẹ̀ ń ṣe báyìí fún wa. Ọlọ́run máa mú yín o. Ọlọ́run, bí mo bẹ́ẹ̀ fẹ́ ṣe aláwàláì, Ọlọ́run máa mú yín. Tó bá wá bí yín re, tó bá bí pọ̀n pọ̀pọ̀pọ̀n àwọn ọmọ yín dáadáa, ìyá ńlá ìyá àwọn ọmọ yín, tó bá bí wọn re, ẹ ti rẹ́ni tó wá sáyé tí òkú rí, ẹ fẹ́ fi jọ grandfather yín tó wá sáyé tí òkú àbí? Tó bá bí yín re, ìjọ tí ikú bá dé, tó bá bí alájà àwọn ọmọ yín re, ẹ sọ fún àwọn ọmọ yín pé kán sin yín pẹ̀lú gbogbo owó yẹn. Gbogbo owó tẹ́ ẹ jí tẹ́ fi pa wá lẹ́kùn yẹn, ẹ ní káwọn ọmọ yín kí wọ́n sin yín pẹ̀lú ẹ̀. Fẹ́wú àwọn security tó fi ṣọ́ òkú yín náà máa bẹ́ orí yín dànù. Gbogbo gold tó máa wà sí yín lọ́rùn, wọ́n á yọ gbẹ yìí tí ó bá fẹ́ yọ gan, òrùka tó máa fi sí iná bá fi lè jẹ́ gold, wọ́n á bẹ́ ọwọ́ yín kúò, wọ́n á kó òrùka jáde. Ojú tì yín yegede, ojú tí wọ́n o, ojú wọn padà tì yín ni. Wọn ò bí yín dáadáa. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ti já yín sí o. Ó dàbí pé ẹ fẹ́ gbọ́ wọn lọ́mọ tálíkà tẹ́ ẹ kọ́, tẹ́ ẹ kọ́ àwọn ilé tẹ̀yìn ń kọ́, àwọn ọmọ tálíkà yìí náà máa padà dáwó. Kì í ṣe ilé tẹ́ra símẹ́ǹtì fi kọ́ o. Ẹ o, àwọn ilé oríṣiríṣi tẹ́ ti bìlí pẹ̀ ti kọ́. Àwọn ọmọ tí yẹn rẹ́ wọn lọ sílùú òyìnbó. Ọmọ tálíkà wà ní Nàìjíríà.
Wọ́n ń jẹ̀yà. Ògùn gbọ́ káwọn ọmọ yín tó dé, àwọn ọmọ tálíkà ti di agbénipa. Wọ́n á ti wà ní dáńgbáná ṣókò ìtẹ́fẹ́ káyé wọ́n dà, ayé wọn á ti dà. Ẹ fẹ́ gbọ́, táwọn ọmọ yín bá wọlé, àbáwọn ọmọ yín ò ní wá, wọn ò ní gbé Nàìjíríà mọ́ láéláé. Ẹ̀yin wọn yín parun Nàìjíríà náà ni méjì ni bẹ́ẹ̀ ń sọ àwọn ọmọdé olórí burúkú kalẹ̀ yìí. Ìsìlẹ̀ káwọn ọmọ yín bá máa wọlé any time, àwọn yóò ní wọlé mọ́ àbí wọ́n padà wọ Nàìjíríà. Kò ní máa lọ báyìí for life, kò ní máa lọ báyìí for life. Ṣe gbogbo ẹjọ́ àwọn èèyàn ti là sí kinní sìn, àwọn agbésùnmọ̀mí ti ń ṣe bonanza, àwọn ajínigbé wọ́n ṣe àwọn Fúlàní ajínigbé, àwọn tó ń jiyàn gbé, wọ́n ṣe bonanza lórí TikTok, wọ́n fáwọn èèyàn lówó, àwọn èèyàn tún wá kí ẹ̀ send your account number. Ẹ̀yin tẹ̀tẹ̀ ń send account number, ṣé kìí ṣe pé ayé ń ṣe yín? Ṣé ẹ mọ̀ pé bí fi ẹ̀ ní yín ó ní this account number yín ni? Oh, ah. Oh my God. Ẹ mọ̀ pé bí fi ẹ̀ ní yín ní this account number yín, tó má fi bẹ̀ trace yín wá jí yín gbé ńkọ́? Tó má fi bẹ̀ trace yín, tó ń fọ̀ sí pé kẹ́ join àwọn ńkọ́? Ẹ mọ̀ pọ́n rẹ̀ ah oh, ṣé bẹ́ẹ̀ ti bá yé àwọn èèyàn jẹ́? Ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu màmá yìí náà, àbí ká kọ́kọ́ play ta fà, ẹ ká kọ́kọ́ play kan fún yín. Sango Ọ̀tà wọ́n ṣe sàǹdòrò fún wọn, ká tó wá gbọ́rọ̀ lẹ́nu custom, ọ̀gá custom. Ojú àti yín o. Àwọn tó bá jẹ́ ọmọ Yorùbá tó bá fi lè wo fídíò yìí délẹ̀, tó bá rí kábíyèsí ẹ̀, bí ẹ máa sọ pé kì í ṣe ọmọ Yorùbá mọ́, I don't know. Ẹ kọ́kọ́ bá mi wo fídíò.
Àpapọ̀ ẹlẹ́yẹ náà ń pè ní APC. Àwọn tán ti sáwọ́ ọ̀dájú.
Ok, ó ń jọ bẹ́ẹ̀.
Awọ ọ̀dájú, awọlé alára ni wọ́n tọrọ ni. Orí atẹ́gùn làwọn ẹ̀ gbogbo ayé kò sí tí ò sí nínú APC, kò sí nǹkan náà láyé tẹ̀ ń wá tí ò sí níbẹ̀. Àdìgbò àwọn Nàìjíríà ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Lẹ́yìn ṣe ń plan làwọn náà plan. Lẹ́yìn àwọn ṣe ń plan lẹ́yìn náà plan. Wàláhí àbíká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ara wa. Làtẹ́ aṣọ wà látẹ́ tó pé bábà là. Ẹ má jẹ́ ajá kan nípa ayé wa, ayé Nàìjíríà ò lè dá mọ́. Ẹ má fi ojú ọ̀nà tọ́lọ́ ọba lẹ̀. Fàyínà yóò ṣàkó àyò tà lákò. Tá a bá ń kanlẹ̀kùn, tá a bá kúrò ńbẹ̀, wọ́n padà sílẹ̀kùn fún wa nírọ̀rùn.
Àfà, ẹ ṣeun. Kí lẹ gbọ́ tí àfà yẹn sọ pé ayé Nàìjíríà ò lè ṣe? Ṣé ẹ gbọ́ nǹkan tí àfà yẹn sọ pé ayé Nàìjíríà ò lè ṣe àbẹ́ ẹ gbọ́? Kí làfà sọ pé ayé Nàìjíríà ò lè ṣe? APC ẹgbẹ́kẹ́gbẹ́. Ọ̀rọ̀ yìí ti kúrò ní pé àáfà lèmi, pásítọ̀ lèmi, kíní kan lèmi, everybody ti ń sọ̀rọ̀ sókè. Ibi tí fẹ́ fọ́ ojú anybody. Ara ò kan gásà mọ́, ara ti ní gásà. Ebi ti fẹ́ jẹ́ kó rí everybody yí. Àṣọ́wé tó máa ń pa pé àáfà tó níyàn máa mú ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra. Wàhálà, ọmọ pásítọ̀ gan ò lè jẹ báíbù níbi táwa yìí. Ọlọ́run, ọmọ ìyá aláwo gan kò ní jẹ ewé tegbò. Ṣé tí ní tẹ̀ fi wọ́n dá lára South West nìyẹn. Mami, ẹ bá mi sọ̀rọ̀ sókè náà kí n tó wá pílẹ̀ ọ̀rọ̀ custom yẹn.
Owódé ni mo ti wá, ń gbọ́n ní wọ́n ń bọ̀ ń bí lẹ́yìn.
Ẹ ṣeun.
Sójà káwa àgbàlagbà ká máa tọrọ báárà, ká má rò ń jẹjẹ. Àrò ń jẹjẹ. Mo ń tọrọ báárà kiri, èmi àtàwọn ọmọ mi, kò sí nǹkan kan, àwọn ọmọ jáde, wọn ò ríṣẹ́ ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ń tọrọ báárà kiri, àwọn bọ́ìsì bọ́ìsì wọ́n kówó, wọ́n kún Ṣàngó yìí. Àwọn sisi wọ́n kún Ṣàngó yìí, wọn ò ríṣẹ́ ṣe. Gbogbo ọ̀nà bàjẹ́, ẹni ń tajà kò lówó lọ́wọ́ mọ́. Kì í ṣe ohun tó dà. Ẹ gbà wá lọ́wọ́ àwọn ìjọba yìí, lọ́wọ́ Tinubu. Ohun tó lóun máa ṣe kọ́ ló ń ṣe fún wa yìí. Ìyà ló fi ń jẹ wá o, ó fi ìyà jẹ wá.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ gbà wá lọ́wọ́ wọn, kẹ́ ẹ ṣàánú wa.
Kábíyèsí Ọlọ́run.
Kárí jẹ kárí mu, gbogbo ọjà wọn, ráìsì wọn, gaàrí wọn, ó sí bọ́dà náà.
Ẹ ọmọ Tinubu kó sọ ládìí òun ní ọdún 3 sí i kí dáàdì òun fi lè ráyè ṣèjọba. Ẹ gbọ́ tó wí rẹ̀ àbí kò wí rẹ̀?
Kò wíire o, kò wíire, kò wíire. Ó ń fìyà jẹ wá, ebi ń pa Nàìjíríà.
Ṣẹ́rí pé àyà kó àwọn pípọ̀ yìí kan. Ẹ jọ, kí ni ìjọba fẹ́ ṣe lẹ́yìn ọdún 3 mọ́? Kí ló fẹ́ ṣe lẹ́yìn ọdún 3? Sátidé tó bá máa dà Jímọ̀ ṣáláàtì mọ́ o, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá lè bá mi share fídíò yìí kí gbogbo ọmọ Yorùbá kárí ká lè máa mọ̀ pé àwọn people yìí, wọ́n ní plan fún wa. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀gá custom. Ọ̀gá custom, ẹ má bínú sà, mo fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín ni sà. Ṣé ẹ̀jẹ̀ èèyàn ló wà lára yín àbẹ́jẹ̀ nǹkan míì? Ṣé yín lẹ sọ̀rọ̀ yìí ṣá? Ah, nǹkan ti ṣe wá, Ọlọ́run, nǹkan ti ṣe wá gan. Àmọ́ ni nǹkan ti ṣe wá, a ti sán sára, a ti sán àdàbí ẹyin tó pé wọ́n ti fi àmà gbá díẹ̀díẹ̀, a ti sán sára. Ẹ wò ìyá yẹn, wọ́n láwọn ń tọrọ. Ìyá tẹ̀ ń wò ìmáa tọmọ ọdún mélòó? Wọ́n láwọn ń tọrọ bárà káàkiri. Wọ́n wọ́n mọ nílé ìwé o, àwọn ọmọ jáde ní school, wọn ò ríṣẹ́, àwọn ọmọ ń tọrọ bárà. Ṣàngó yẹn náà là ń gbé yín lọ o. Ṣàngó yẹn gangan gangan làwọn kọ́sọ̀mù ti ń dára báyìí o. Ṣàngó tí ìyá yẹn ti pariwo síta Láfẹnwá àǹkó Ogun State, tí ìyá yẹn ti pariwo síta. Ẹ bá mi hashtag blogger tó ń bú wa nígbà yẹn ní Ogun State. Ẹ bá mi hashtag blogger yẹn bí kókó wá wà àwọn ìyá ẹ̀, àwọn ìyá wọn ní o. Yes, ìyá wọn ni, ìyá tiwa náà, nítorí Yorùbá ni ìyá yẹn ń sọ lẹ́nu. Ara ń tà ń sọ lélẹ̀. For how long? Ìyá ń tọrọ bára, ọmọ ń tọrọ bára. Ṣé ẹ̀ ń rí sáfà àwọn ọmọ yìí pé tó bá di ọjọ́ iwájú, tó bá fẹ́ lò wọ́n fún jàgídíjàgan ni? Gbèsè ọmọ tẹ́bi ń pa, tẹ́ bá fún ní 500 kó lọ górí èèyàn wá, ó máa ṣe é. Ah! Nǹkan ṣe wá, Ọlọ́run, nǹkan ó ṣe wá. Ẹ wọ, ẹ sọ̀rọ̀ sókè ìyá ẹ̀. Àwọn ilẹ̀ ń wò yẹn o, àwọn ìyá náà ń protest yìí, wọ́n sì máa sọ̀rọ̀.
We are begging everybody to help us. We are from Lafenwa, Iyana Barrack. We don't know what we do. We didn't go to buy market. They used to bring this goods for us. We are buying it at where we are sitting. All the goods that we will buy inside store, all these custom people, they will come in the midnight. They will break our shop, break our shop, and carry all our market. Today is 15 days ago that they break my shop. 64 bags na im dem carry. Today again, today break almost 100 bags again this morning.
Tell me to beg Nigerian government.
We are suffer,
I took this money with loan. They came to my store this midnight around 2 a.m. And broke my store almost 100 bags. Almost 20, 20 something million. Please tell me to beg Nigerian government. They should beg Nigerian government. They should not come to Lafenwa market again.
We don't know what we do them o.
Turn us to beggar. They have turned us to debtor.
Ẹ ní sùúrù o, ọ̀gá custom máa sọ̀rọ̀ ńsìn o. Orin kan lọ lábẹ́lẹ̀ ni mo ṣe mute ibẹ̀ yẹn. Ó lè orin yẹn lè ní copyright, tó ẹ̀ mo ṣe mute ẹ̀. Àwọn ìyá yẹn ń kọrin wípé ebi ń pa àwọn Nàìjíríà, jàgàjàgà, everything scatter scatter.
I was just hinted about the development now, and I was so surprised for such a display because first and foremost, I would say that probably these women were not informed about the status of this rice they're talking about.
Ọ̀gá custom.
They should know that rice is prohibited, the importation of rice is prohibited through the land borders.
They should know.
And there is a border, the border of Nigerian share with the Republic of Benin.
Benin.
So through this, there used to be smuggling activities, most especially on rice and some other prohibited items. So what the responsibility we are saddled with as An agency of federal government of Nigeria is to ensure that smuggled items do not find their way into the country. And we have been trying our best. So I can say with this, this is not an exemption because we have always make effort to prevent any form of altercation, confrontation with the smugglers and their cohort or companies.
Oh.
So, and as a result, we deploy the use of intelligence, you understand, by monitoring the movement of these smuggled items to the final destination. Then we just go there and make and evacuate. So that's what we do. So that with that, there won't be any issue of casualty or whatsoever.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ tó ọ̀gá custom sọ lẹ́nu? Ah, mi ì rò bóyá ẹ gbọ́ tó sọ dáadáa ṣá. Kí ni ẹ̀bi àwọn ìyá yìí? Wọ́n nítorí pé àwọn no, báwo lẹ ṣe feel? Báwo lẹ ṣe feel náà? Ẹ ká jọ analyse ẹ̀ pẹ̀lú ara wa. Ẹ wo àwọn ìyá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Èèyàn kan ní wọ́n kọ́kọ́ wá sí ṣọ́ọ̀bù wọn, kó 64 bags. 80,000 times 64, èló ló jẹ́? Ẹ bá mi kọ sí comment section. ₦80,000 times 64, èló ló jẹ́? Ó ní wọ́n tún wá wá, wọ́n tún kó 100. Ẹ wo obìnrin kejì tó ń sun ẹkún yẹn, ó lóun lọ gba lóònù ni. Bóyá owó kọ́múlé láńtà ló gbà, bóyá owó alájẹmọ́sùn ló gbà, bóyá báǹkì ló ti gba lóònù pẹ̀lú interest. Ó fi rajà sí ṣọ́ọ̀bù, kọ́sítọ́ọ̀mù wá lóru, wọ́n já ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n kó. Ṣebí àwọn òwe mi, ẹ̀wọ̀ Báíbù àti Kùránì sọ fún wa pé gbogbo ibi tó máa ti ń ja ogun lọ́wọ́, àwọn ìlú mi gan máa assist wọn ni. Ṣé Nàìjíríà ti ń jagun lọ́wọ́ ni? Tí Nàìjíríà bá wá ń jagun, á ṣe wípé ilẹ̀ Yorùbá nìkan láti ń jagun, wọn ò já ní other state, other region. According to nǹkan tí ọ̀gá custom sọ yìí nísìn, wípé Nigerian border pẹ̀lú Benin Republic border, àwa nìkan ní South West ní òfin yẹn mú. Now, just to avoid confrontation pẹ̀lú àwọn tí wọ́n lọ ń ṣe fàyàwọ́, ọ̀gá custom, ẹgbọ́n kan tẹ́ sọ, ẹni ẹ sá fún àwọn tẹjọ́ tẹjọ́ tán, àwọn tó wọ́n ń ṣe fàyàwọ́, kó má di pé confrontation wà, kó má sí casualty, káwọn èèyàn má ṣèṣe. Bóyá ẹ̀yin àtàwọn onífàyàwọ́ ẹjọ́ ń yìnbọn fúnra yín, so ẹ fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, so ẹ wá fọwọ́ lẹ́rán, ẹ wá trace ibi tọ́jà yẹn ń lọ, ẹ wá lọ sí ṣọ́ọ̀bù. Ah! Oh yeah, ẹ wá lọ sí ṣọ́ọ̀bù àwọn ìyá tí wọ́n rajà yẹn lọ́wọ́ wọn. Ẹjọ́ tó yọ ọlọ́ọ̀gá custom, oko rice mélòó ló wà ní Nàìjíríà? No, oko rice mélòó ló wà ní Nàìjíríà? Ẹ kàn, mo kàn fẹ́ mọ̀ ni. So nísìn, a lè lọ sóko lọ gbin rice, a lè import rice wọlé. Bàbá Tinubu sọ pé àwọn ti gbé import duty kúrò lórí ẹ̀. Èyí ní contraband ni. Bàbá Tinubu ní kò ṣe contraband. Tàbí bàbá wa believe náà ẹ̀mí èjì báyìí nísìn. And is this not shameful enough for you, sir? Láti jẹ́ wípé ẹ mọ̀ sí bí àwọn ọmọ yín ṣe lọ burgle ṣọ́ọ̀bù àwọn èèyàn. Àbí ṣé iṣẹ́ lélẹ́yìí ni? Ẹ wá dúró kí wọ́n lọ lé tán, ẹ wá lọ já ṣọ́ọ̀bù wọn. Mi ò mọ̀ ọdún tẹ̀yìn ń gbé o. Ẹ jọ̀ọ́, bá mi sọ síbẹ̀, ìlú mélòó ni wọ́n ti lè ṣerú eléyìí?
Ẹ fẹ́ kàn bá wa kọ síta. Ẹ wò, ẹ má bínú sà, ẹ lè post ẹ sí, ẹ pé àwọn Punch newspaper, ẹ pé àwọn, ẹ sọ fún wọn wípé South West o, ẹ fẹ́ kébi pa wá kú o, ẹ kàn bá wa kọ síbẹ̀ ni. So we will all know our fate. A lè gbé pákí lóko, àgbẹ̀ máa ṣe wàhálà, á gbé pákí, màálù ló máa jẹ́. Màálù tí ń wọnú hospital táwọn aláàárẹ̀ ń ya dànù. Ókè, àlè lọ sóko mọ́lẹ̀ nísìn, wọ́n tún ra rice, ẹ̀ tún ní contraband. President ní kò ṣe. How people gan ti confused. Nigeria, I don't know, I just don't understand. Ẹ ti nǹkan tí ń ṣe yín o, Ọlọ́run, nǹkan tí ń ṣe yín, ẹ̀ẹ̀kan rẹ́ni sọ fún yín ni. Now watch this. Àwọn ọba wa tá máa pè wípé kí wọ́n help wa, àwọn ọba tá believe pé ọba bá lórí ohun gbogbo, àwọn ọba tá lè sá lọ di pé ókè, ẹnu wa ò tókè o, ẹnu wa ò tọrọ o. Ọmọ Yorùbá, ẹ fọwọ́ bo ojú yín ni o kẹ́ tó wọ ọba yìí. Ẹ tẹ́ bá wá mọ ọba yìí, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Mo kàn fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ, ọ̀rọ̀ kan àbí méjì lọ́wọ́ wọn ni. Ẹ tẹ́ bá mọ ọba yìí dáadáa, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Mo fẹ́ mọ ọba tí wọ́n jẹ́, ọba tí wọ́n jẹ́, mo kàn fẹ́ mọ̀ ni. Ẹ má bínú, message wọlé ni. Ṣáwọn ọba tá máa kàn sí ni? Ọba ló ń kúnlẹ̀ níwájú pásítọ̀. Ọba kúnlẹ̀ níwájú pásítọ̀ o, ọba ló ń kúnlẹ̀ níwájú àáfàá. Abájọ tó ń sọ tó eléyìí worst ju o. Ọlọ́run, ọba tó kúnlẹ̀ fún governor kò worst tẹ́lẹ̀. Ọlọ́run, ọba tó kúnlẹ̀ níwájú pásítọ̀ kò worst tẹ́lẹ̀. Mo fẹ́ fi hàn yín. Tó bá jẹ́ ọmọ Yorùbá, oh, I just don't know how you will feel. Watch this. Kábíyèsí yín nìyẹn.
Ilá abilà.
Ah, yeah. Bóyá ká wò lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi kójú ọba yẹn dáadáa. Yeah. Yeah. Ah.
Ilá abilà.
Wọ́n ń ṣe kábíyèsí, kábíyèsí tí wọ́n ń tẹríba fún èèyàn tálẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí yẹn. Ah, oh, yeah. Àwọn ọba yìí ti ṣe mẹ́wàá fún wa tálẹ̀. Ah, ẹ̀yin tẹ́ bá mi tẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí yẹn, bá mi kọ sí comment section. Tẹ́ bá wà mọ kábíyèsí yẹn náà, ẹ bá mi kọ sí comment section. Ah, yeah. Ṣé ọ̀nà mọ àtọ́pàyè níbi ní? I respect that ọba àtọ́pàyè wàá gbọ́ ìṣe, ọba àtọ́pàyè ìṣe, ọ̀nà mọ àtọ́pàyè wàá gbọ́ ìṣe. Ó sẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ kúlù sẹ̀. Ṣé ọba Benin lè ṣe báyìí? Kí ọba Benin máa bá individual tẹ́lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ ọba yìí? Abájọ wọn ni wọ́n ń dún àwọn ìyàwó ọba ilẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n ti bá gba àwọn ìyàwó olórí sùn tán, wọ́n ní wọ́n ti yẹ àwọn olórí nítan. Ah, báwo ni wọ́n ṣe ní yẹ olórí nítan? Ah, ah, oh. Bí wọ́n ṣe ní yẹ olórí nítan, mi mọ̀. Ọba individual dúró bá ọba bọ ọwọ́, lẹ́yìn tó bọwọ́ tán, ọba tí wọ́n á ń forí palẹ̀. Ibo la ti ṣìnà? Ibo la ti ṣì ilẹ̀ Yorùbá ló? Mo kàn ń béèrè ni, ibo la ti ṣì? Ṣègùn wa nìkan tó máa ń ṣẹlẹ̀ kí wọ́n máa bẹ̀ pé ibo la ti get it wrong. Mi mọ̀ mo kàn ń béèrè ni o, ibo la ti get it wrong gangan?
Kábíyèsí o. Wọ́n ń pe kábíyèsí o. Bóyá àwọn yẹn ń tẹ̀lé ti pe kábíyèsí sí attention pé kábíyèsí, ẹ̀yin lẹ́dún tẹ̀ ń bá èèyàn bọ̀wọ́ yìí. Ṣọ́ba alẹ́ Fúlàní wọ́n, anybody lè bọ̀bọ̀ alẹ́ Fúlàní bọ̀wọ́ báyìí? Ṣọ́ba alẹ́ Fúlàní lè tẹ̀fẹ́ anybody? Kí ló ń ṣẹ̀yìn ọba wa yìí pàápàá? Ẹ̀yin bàbá wa yìí, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Àbí kí ni yóò tọ́ sí yín ni? Kí ló tẹ̀ pé ipò ọlá lẹ wá? Kí ló tẹ̀ fojú àwọn ọlá yín gbolẹ̀? Ọba tó kó ní àṣẹ lẹ́nu, tó máa fi àṣẹ sọ̀rọ̀ fún èèyàn, ọba tó máa ṣèwúre, tó máa jẹ́ bí iná, ọba iná wa ń ṣàdúrà fún ẹ. What? N tó wà nínú mi kí n sáré gbé mi. Ọlọ́run, n tó wà nínú mi fún yín kí n sáré gbé mi. Kábíyèsí, ajé ń gbọ́, ó gbé mi ni ògùn alájẹ ń gbọ́. Kábíyèsí, ẹ ń bà wá nu jẹ́, ẹ ń bà wá lójú jẹ́. Ah, come on, nǹkan ti ṣe wá ní Yorùbá. Ọlọ́run, nǹkan ti ṣe wá gan, nǹkan ti ṣe wá. Ẹ fẹ́ ká máa rìn ká máa fọwọ́ bojú. Ṣé pé àkínṣe ọmọ Yorùbá ni àbí kí ni ká máa sọ? Kí ló dé? Kí ló dé kábíyèsí? Kí ló ṣe yín kábíyèsí yìí? Kí ló ṣe yín? Kí la ṣe fún yín? Kí la rà nígbà yín? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀? Ebi ń pa wá, ẹ tún ba culture, ẹ tún ba heritage wa jẹ́. Ẹ ṣe ṣe adé kò lórí. Tí bá sáde lórí yín, ó tún better now. Ẹ má wulẹ̀ dé adé. Tẹ́ bá dé adé, Ọlọ́run ajé ògún gbọ́, ó better pé ẹ̀ dé adé. Ọlọ́run, tẹ́ bá dé adé, a máa kó a máa òkè. Kábíyèsí ò dé adé. Wọn bóyá àwọn ṣe kábíyèsí, a máa dá òtún yín bẹ́ẹ̀ kì í ṣe kábíyèsí. Ẹ gbé adé sí wa sórí, símbọ̀ wa lè gbé sórí yẹn náà. Táwa fi ń jọmọ Yorùbá ni, tẹ́ fi ń jọba alẹ́ Yorùbá lè gbé sórí yẹn náà. Ẹ ń fi adé forí balẹ̀ fún yàn. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé báyìí? Ah, àti wọ one chance nílẹ̀ Yorùbá o. Ògùn alájẹ ń gbọ́, Ògùn gbà tí wọ́n one chance nílẹ̀ Yorùbá, left, right, center. Ṣé wọ́n rán yín sí wa ni? Bàbá Tinubu, ọmọ wa ló wà ń bẹ̀. Ebi ń pa wá, wọ́n ti bọ́dà tí wọ́n ṣí bọ́dà wọn tó kù kalẹ̀. Ọmọ wa ló wà ń bẹ̀, àwọn yàrá ti ń tọrọ bára káàkiri àdúgbò. Ọmọ wa ló wà ń bẹ̀, ọ̀dọ́ òríṣẹ́ ṣe mọ́, obìnrin ti dolóṣó, wọn lọ yàgbẹ́ sí wọn lẹ́nu ní Dubai. Wọ́n ti ń pa àwọn èèyàn. Fídíò kan tó ń sọ takulẹ́tì jọ wọn sí ọ̀bọ̀ kan tó bá orí tútù lọ́wọ́ ẹ̀, ó fresh orí fresh náà bá lọ́wọ́ ẹ̀. Ọmọ wa ló wà ń bẹ̀, mọ́ everything náà ń da ojú rú báyìí. Báwo ni ìlú ò lè tò? Ọlọ́run ògún gbọ́. Bẹ́yìn fojú adé ojú orí adé gbolẹ̀ yìí, ìlú ò lè tò. Ẹ má kẹ́ni bọ́dì purọ́ fún yín. Ìṣẹ̀dálẹ̀ ti wà lélẹ́yìí. Kò sí lọ́nà máa fi orí adé gbolẹ̀ àbí ìlú tí obìnrin bá ti ń sunkún ní every time, ìlú yẹn ò lè tò. Ọlọ́run ọba gan, àwọn tó ń ṣe wáàsí gan, tó ń ṣe kiri fún wa, wọn á ní tí nǹkan bá le títí tí ìwọ sọ fún ìyàwó ẹ kó bí Ọlọ́run fún ẹ. Ọlọ́run gan ti ju obìnrin. Obìnrin yẹn lẹ́ ń fòrò, lẹ́ ń fìtínà, lẹ́ ń dààmú nílẹ̀ Yorùbá yìí. Àtobìnrin ọmọdé, àtobìnrin àgbà, àtọ ẹ wo gbogbo ọ̀nà tóbìnrin ti ń jẹ̀yà. Tó bá fẹ́ gé orí, wọ́n fẹ́ ṣògùn owó nísìn, obìnrin náà máa ní kí ẹ lọ gé ọmú ẹ, ẹ lọ gé ọyàn ẹ, ẹ lọ gé ìdí ẹ, obìnrin náà máa lò. Tẹ bá ju gbogbo orí tẹ ṣòṣì, tẹ ṣe orí burúkú, tẹ fẹ́ ṣe tán, tẹ fẹ́ dàmí ara yín, obìnrin náà lẹ tún máa mú sábẹ́. Obìnrin máa wọ school ní òní rí ní ó máa fẹ̀yìn lélẹ̀ ṣáá ni kó tó gba máàkì. Obìnrin ní tíṣà máa frustrate, obìnrin lecturer máa frustrate. Obìnrin máa tún wá jáde school tí ò tún ní ríṣẹ́ láì lè fẹ̀yìn lélẹ̀. Obìnrin tó máa wà nínú ọjà tó tún máa tajà, tó tún máa lọ máa kó ọjà ẹ̀. Ẹni tó lọ sóko tẹ́ pa sóko, ọkọ obìnrin ni, ọmọ obìnrin ni. Ẹ fẹ́ gbọ́, gbogbo ìlú pátá, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ ọ̀rọ̀. Apart bóyá Bible, apart bóyá Kúránì, àwọn bàbá wa ti ń ṣe ilẹ̀ kó tó di pé àwọn òwe méjì yẹn dé. Wọ́n máa sọ pé ọkùnrin tí obìnrin bá ń sun ẹkún nínú ilé ẹ̀, tó ń pa ẹkún obìnrin ní ẹkún, ọkùnrin yẹn tó bá nílé ní, tó bá sì ní láàárọ̀, kò lè dọ̀sán fún o. Tó bá dọ̀sán fún, kò lè dálẹ́ fún. Tó bá wá di alẹ́ fún, kò lè gbádùn ẹ̀.
Kò tẹ̀ kí n dalẹ̀ fún wọn, wọ́n máa padà gé ìkàbámọ̀ jẹ ni. Àwọn obìnrin wa ń sunkún ní Nàìjíríà. Nàìjíríà tiẹ̀ tún kéré díẹ̀. South West nílẹ̀ Yorùbá, obìnrin wa ń sun ẹkún every time, every time, every time, every time. Kí ló dé? Wọ́n rán yín sí wa ni. Tá bá ṣẹ̀yìn, ẹ sọ ká bẹ̀ yín. Ẹ̀yin aṣíwájú wa, tá bá ti ṣẹ̀yìn, ẹ kàn pè wá pé ẹ ṣẹ̀ wá o. Àbárẹ́ nìkan tó ní kẹ́ wá gbowó ẹ̀mí wa. Ok, ẹ sọ fún wa, ẹ sọ fún wa now, then we go know wetin we go do. A máa bẹ̀ yín, a máa bẹ̀ yín. Kò ná wa ní òkan láti kẹ́ má bínú. Yorùbáwùyí lórúkọ mi. Ọlọ́run mọ̀ pé Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọba ọmọ lórí tí ò pé méjì. Abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tèmi máa déwájú federal government o. Tó má dẹ̀ sign ẹ̀, ó máa déwájú Elédùmarè ogún gbọ́. Aláwàláì sísí Alukurani, Ṣàngó Olúkòso mo fi búra fún yín, Jésù Kristi mo fi búra fún yín. Ẹni wá lára. Kí ni mo sọ fún yín? Ọlọ́run ẹni wá lára. Kí ló dé? Ẹ kó sì dànù, kẹ kó sì lọ. Ọ̀hún yín sí wa ni. Tẹ́ bá tẹ subscribe sí YouTube channel mi, ṣáà bá mi tẹ subscribe button, kẹ́ tẹ notification bell. I don't even know. Bá mi share video because inú tí ń bí mi báyìí, mo fẹ́ kí inú bí mi jù báyìí lọ. Àwọn ẹni ibi tí ń pọn mọ́ rẹ̀ balẹ̀, àwọn ọ̀kà, àwọn àgbàyà. Tẹ́ bá ti kó gbowó yẹn tán, kẹ́ kó gbẹ lọ sọ́run. Bá ti kó gbowó yẹn jọ, ẹ̀kàn kó jẹ kó jẹ kó jọ báyìí. Tó bá ti pọ̀ gan, kẹ́ kó lọ sọ́run. Wọ́n máa bí àwọn ọmọ yín dà, kí wọ́n sin yín, kí wọ́n sin yín pẹ̀lú owó. Tó bá ti bí àwọn ọmọ yín rè, kí wọ́n gbé yín báyìí. Tó bá ti fẹ́ sin yín báyìí, kí wọ́n sin yín, kí wọ́n á kó owó síbẹ̀ àbí kí wọ́n kó góòlù síbẹ̀. Ẹ wá kó security síbẹ̀. Wo orí yín fẹ́wù. Àwọn security tó fi ṣọ́ òkú yín fẹ́wù ló máa bẹ́ orí yín. Má kó gbowó yẹn jáde. Àwo yín lọ nìyẹn. Ẹ kú lẹ́ẹ̀mejì ni. Ara dẹ̀ ní everybody. Ẹ lè ṣe bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ni pẹ́ẹ́ tiẹ̀ gbọ́n kankan. Ọ̀gá, ẹ burú o, ẹ níkà o, ẹ ní ìkà gidi. Ṣùgbọ́n one day go be one day. Monkey go go market, e no go come back. Ah, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọkọ ó pẹ̀ràn tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀, ṣìn ní ó mọ̀ dùn, ṣìn báyìí ló máa dùn. Bàbá Awólọ́wọ̀, a sì ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, ọ̀rọ̀ wọn ò ní lọ láìṣẹ. Wọ́n ti ní ọjọ́ kan ń bọ̀, àwọn ọmọ tálíkà tẹkọ̀ tẹ́ ẹ̀ kọ́, àwọn ilé tẹ́ ẹ kọ́, àwọn náà máa dalé yẹn wó. Àwọn ilé tẹ́ ẹ kọ́ pé oríṣiríṣi o, kì í ṣe ilé tẹ́ ẹ ra cement, ra búlọ́ọ̀kù, ra kíní kan. Ẹ o, bàbá sọ pé àwọn ọmọ yín, àwọn ọmọ tálíkà ò ní jẹ́ kí wọ́n gbádùn. Àwọn ọmọ yín tẹ́ ẹ lọ sílùú òyìnbó, ọmọ tálíkà tẹ́ jẹ́ kó gbádùn lé, káwọn ọmọ yín tó ti ìlú òyìnbó dé, òun á ti di agbénipa àbí kó ti dagbésùnmọ̀mí. Ẹ wá ní forever now, kẹfì ìjọba bàbá bá yín tó kọ̀ tí òkú láyé. Ẹ live, ẹ wà láyé títí for life. Kẹfì ìjọba fọ́fadà yín tó wà láyé tí òkú. Ẹ ti gbọ́, ẹ wá live forever. Ojú rẹ̀ ìran rẹ̀. Kí ni mo sọ fún yín? Ojú rẹ̀ ìran rẹ̀. Kí ló dé wọ́n rán yín sí wa ni? Ẹ wò ó fún mi next topic jọ kọ́kọ́ kó sì síwájú. Wọn aláàfẹ́ bu yín, àfẹ́ bu ẹ̀dẹ̀ máa wà ìwọ lórí ibùkún tó wà fi sọ̀rọ̀ sí yín. Ìkà burúkú. Ẹ get out. Ó dàbọ̀ jọ.